Ẹ̀yin èèyàn lè wo lẹ̀ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gist tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ òun ni èsì gist tí mo ṣe tí mo ní àǹtí wa Fashion. Ó ní pé tí kábíyèsí tí wọ́n bá jẹ́ kó ń dúró sínú palace, pé tí wọ́n bá ṣe ń sọ pé kó ń lọ sí olórí mansion, òun máa fẹ́ kí wọ́n divorce òun o. Wọ́n ní bàbá wa Erin ńlá kábíyèsí, wọ́n ní wọ́n sọ nǹkan kan. Wọ́n ní wọ́n ránṣẹ́ pé lọ́ọ̀yà wọn. Wọ́n ní wọ́n dẹ̀ pé àwọn elders of council pé kí wọ́n máa ṣe bí wọ́n ṣe máa ṣe divorce àǹtí wa Fashion. Wọ́n ní bí àwọn family ẹ̀ ṣe gbọ́ nìyẹn tí gbogbo wọn wá sí inú palace kábíyèsí, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé kí kábíyèsí dáríjì, wípé nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ, ìtorí ẹ̀ ló fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan tó ń pè ní ìbí ni náà bọ̀. Wọ́n wá ní pé téèyàn bá ti bí ọmọ yẹn tán, wọ́n léèyàn máa máa ṣe èèyàn máa máa wu ìwà tí kò bójú mu, tó strange. So wọ́n ní ó máa ń ṣe àwọn obìnrin míì. Nǹkan tí mo gbọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn yèyé mẹ́ta wọ́n sọ̀rọ̀ sí àǹtí wa Fashion. Wọ́n ní àǹtí wa Fashion wọ́n disrespect kábíyèsí. Wọ́n ní ṣé àǹtí wa Fashion mọ nǹkan tó ń jẹ́ kábíyèsí? Wípé ṣé odindi kábíyèsí láǹtí wa Fashion sọ wípé àwọn ò lè ṣe nǹkan tó ní káwọn ṣe? Wípé ṣé àwọn àti kábíyèsí wọ́n wà nínú ẹgbẹ́ tí àǹtí wa Fashion fi ń sọ fún kábíyèsí pé òun ò lè move lọ sí olórí mansion o, wípé inú palace yẹn ni òun fẹ́ máa gbé? Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ ni tí wọ́n ní àǹtí wa Fashion sọ. Ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe, kí ọ̀rọ̀ ẹ̀ náà kó má fi wọ̀ ọ́ ni, kí gbogbo wàhálà ẹ̀ kó má ní lára ni. Torí ẹ̀ ni wọ́n fi ń gbégbèsè wípé kó move lọ sí olórí quarters, wípé wọ́n á lè ní ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀. So bí a ṣe ń sọ lọ, wọ́n ní àwọn yèyé mẹ́ta bínú sí àǹtí wa Fashion gan wípé ọ̀rọ̀ tó sọ yẹn ó ju ẹnu ẹ̀ lọ. Wọ́n ní stepmom kábíyèsí náà wọ́n bínú sí wípé ọ̀rọ̀ tó sọ yẹn wọ́n ló ju ẹnu ẹ̀ lọ, wípé kò yẹ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn jáde sí kábíyèsí, wípé tí kábíyèsí bá sọ̀rọ̀, ó yẹ kó máa dúdú bolórí. Ó dẹ̀ ní òun ò lè ṣe bẹ́ẹ̀, wípé nítorí kábíyèsí wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe fún wọn. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti ní ẹ̀yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, ó ń yà wá lẹ́nu o pẹ̀lú gbogbo àwọn ìwà èyí tí àǹtí wa Fashion wù lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n padà sí inú ààfin bàbá wa Erin ńlá. Kí ló dé? Kí ni ò bá ṣẹlẹ̀? Àwọn ta ni wọ́n ń kọ́ àǹtí wa Fashion ní àwọn ìwà tí wọ́n ń wù yìí, wípé kí wọ́n máa threaten bàbá wa kábíyèsí?
Wọ́n ní àwọn ẹ̀gbọ́n wọn ní kí ló dé tó ń threaten kábíyèsí, wípé kí ló ṣẹlẹ̀, wípé ṣé àwọn náà máa máa sọ nǹkan tí kábíyèsí máa ṣe fún wọn ni? Ìwà yìí ò bójúmu rárá. Ìtorí ẹ̀ ni wọ́n fi ní kábíyèsí lọ gbé lọ́ọ̀yà wá wípé kí wọ́n sọ̀rọ̀ nípa divorce àǹtí wa, torí àǹtí wa ló kọ́kọ́ sọ pé tí bàbá wo ò bá ti jẹ́ kí òun kóun wà nínú ààfin, òun máa kàn ṣe divorce òun, kó máa bá ti tòun lọ. Allegedly bí a ṣe gbọ́ ni o, allegedly bí a. Nígbà tí wọ́n rí pé bàbá wa serious, tí bàbá wa ò ṣeré, ìgbà yẹn náà wá ní àwọn family wọn ń wá, wọ́n wá ń bẹ bàbá wa Erin Ńlá wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dáríjì àǹtí wa o, wípé kò mọ nǹkan tó ń ṣe ni, wípé nítorí ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀, ló fi ń hùwà tó ń wù yìí, pé nítorí ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni, wípé kì í ṣe pé bóyá inú àǹtí wa dùn láti máa wu gbogbo ìwà táǹtí wa ń wù yìí. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn o tí wọ́n ló ṣẹlẹ̀. Tí a bá tún gbọ́ update lórí ọ̀rọ̀ yìí, a máa jẹ́ kẹ́ gbọ́. Ṣùgbọ́n àǹtí wa Fashion, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, nítorí pé ojoojúmọ́ là ń sọ wípé gbogbo nǹkan téèyàn máa ń ṣe láyè, kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, kábíyèsí ò ń ṣe ẹni tó lè máa halẹ̀ mọ́. Kábíyèsí ò ń ṣe ẹni tó lè máa halẹ̀ mọ́ rárá. Tó bá lọ fẹ́ divorce, ọwọ́ kan ni kábíyèsí máa já divorce fún, nítorí pé ọba ni wọ́n, wọ́n ba lórí ohun gbogbo ni. Èèyàn kì í gbójúmọ́ ba o. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, àwọn ọmọ yìí wọ́n tí ẹ̀ tí pọ́ ọmọ ọdún 1. Fírẹ́ lọ́kàn balẹ̀ kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Ibi tọ́kọ ẹ bá fẹ́ ẹ sí, dúró síbẹ̀. Kì í ṣà ń ṣe pé bóyá ilé tí wọ́n rà fún ẹ kò dáa. Wọ́n ní ilé ẹ gan wọ́n ló dáa ju tàwọn yòókù lọ, torí ilé tiẹ̀ ó ní space púpọ̀. Bá a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á yanjú ọ̀rọ̀ yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ní pé àǹtí wa wá sínú palace yẹn láti máa threaten Queen Naomi ni. Kò sí nǹkan tó lè threaten Queen Naomi o. Because Queen Naomi ò ráyè ranù. Gbogbo àwọn side talk yẹn, Queen Naomi ò ní time fún. Nǹkan tí Queen Naomi gbé dání ó lágbára gan ni. Wọ́n ń jèrè ọkàn ni, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run. So wọn ò rí gbogbo yẹn rò rárá. Kí náà fẹ́ mi kàn fún? Ọlọ́run wà lẹ́yìn wọn. Kábíyèsí wà lẹ́yìn wọn. Àwọn èèyàn gidi, àwọn èèyàn àtàtà wọ́n wà lẹ́yìn.
Àwọn èèyàn gidi wà lẹ́yìn wọn tí Ọlọ́run bá ti ṣe tán láti gbèjà ẹ̀dá láyè.
Gbìjà èèyàn láyè, kí lèèyàn tún ń wá? Kò sí nǹkan téèyàn tún ń wá mọ́. Wọ́n ti fi gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ti fi lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ti yanjú ẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin ará ilé. Ìgbà tá a gbọ́ gist la ní ká mú wá fún yín. A dúpẹ́ fún gbogbo etí tó ń gbọ́ wa ò ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run aláàánú á ṣàánú fún gbogbo wa o. Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tá a bá dáwọ́lé á máa yọrí sí rere o. Gbogbo nǹkan tí ẹ bá ń fẹ́, Ọlọ́run máa ṣe fún yín o. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o, àtèmi tí mò ń sọ̀rọ̀ náà. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.
Mashola Gist TV love you and ṣe advertisement fún Collection Center Store.
Bàtà alálùbáríkà ní Collection Center Store ń tà. Àwọn bàtà Italian tó jiná, tó jẹ́ pé tí ẹ bá wọ̀ kò ní bàjẹ́. Ọdún 1, ọdún 2, ọdún 3, in fact, ẹ máa sọnù gbẹ̀yìn ni, nítorí pé heel ẹ̀ àti sole ẹ̀ ó dúró déédéé, kì í ṣe àwọn fake bàtà. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta shoe láti size 7 títí dé 14. Ẹ̀yin tẹ́ ẹlẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta bags, fashion bags fún gbogbo àwọn obìnrin. Wọ́n ń ta Italian gold, wọ́n ń ta gbogbo ẹ̀. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Ẹ̀yin èèyàn lé. A tún ṣe advert fún Royal Beauty and Good Store.
Royal Beauty ń kí yín o. Wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Royal Beauty ń kí yín o. Ẹ̀yin èèyàn lé, ẹ bá Royal Beauty and Good Store kẹ́ ẹ bá wọ́n ra fìlà, fìlà tẹ́ ẹ lè dé sí kaftan, agbádá, native, ìró àti bùbá òun ni wọ́n ń tà. Fìlà tí wọ́n fi òfì ṣe, tẹ́ bá ti dé sórí báyìí, ó ṣe rẹ́gí ni pẹ̀lú aṣọ tẹ́ ẹ bá wọ̀. Ẹ kàn sí wọn ní Royal Beauty and Good Store. Fìlà òun ni wọ́n ń tà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín. Tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ kàn sí masholagistv@gmail.com. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, ojú òní tì yín o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.